Ẹmọ ti kú, ojú òpó ti dì. Àfẹ̀bọjọ́ kú ẹnu sàǹtí ń ṣọ̀fọ̀, ọ̀pálábá ọtí ògbó ti fọ́ onígbàǹsọ̀ òrí sọ.
Ah! Ìròyìn eléyìí mú jìnnìjìnnì báàyàn, ó túbọ̀ dá ẹ̀rù Olódùmarè bá ní.
Quadri ti wáyé, ó ti fi ikú ṣàgbárù wa báyìí.
Kí Ọlọ́run bá wa tẹ́ sí afẹ́fẹ́ rere, gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ kọ́lọ́run bá wa foríjì.
Ìròyìn ikú Tọ́lání Quadri Oyèbámijí jániláyà lọ́jọ́ 1 oṣù kẹta ọdún yìí. Ẹsẹ̀ kò gba èrò níbi ìsìnkú gbajúgbajà òṣèré tíátà náà tí ó jẹ́ aláwàdà tí ó fẹ́ràn ẹ̀kẹ́ èébú, arákùnrin Tọ́lání Quadri Oyèbámijí tí àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Sisi Quadri.
Pé wọ́n bú mi torí pé sẹ́yìn ṣé wọ́n àwọn ọ̀nà mi ní ẹ̀yin tẹ́ ẹ̀ lọ́ba láàfin. Ẹ fúnra yín ṣe máa ṣe ẹ tẹ́ ẹ bá dẹ̀ wá bá yín jẹ́ ìwọlé mi, kí ló ṣẹlẹ̀? Alájẹ ní sùúrù, ẹ máa wò mí bí tẹlifíṣàn ni o. Torí ẹ wò mo bá o tábà lọ́bọ̀ ìnàkí làwí fún ẹja jọ pé kí ni o. Ìwọlé mi o, ó yẹ kí á pín. Aláàjì ó ti sẹ́yìn lọ́ba ni ọba àwòjọba yín lọ. Tó bá rí lójú ẹ̀kọ́ bá yín wá wọn nara wọn.
Ó sì ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní àhín nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọn kò gbọ́ àìsàn sí i. Gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn àbúrò olóògbé ṣe sọ, ẹni tí ó jẹ́ Ọ̀gbẹ́ni Bámijí sọ wípé ọjọ́ 19 nínú oṣù kejì ni wọ́n pe àwọn níbi tí ó ti ń ṣiṣẹ́ lọ́wọ́ wípé ó déédéé ṣubú tí ọ̀kan nínú àbúrò àwọn sì lọ́ọ́ gbé e. Ní ọjọ́ 21 tí wọ́n jọ délé, ìyẹn sí ìlú àbínibí rẹ̀, ìlú Ìwó, ni wọ́n gba ilé ìwòsàn lọ fún àyẹ̀wò tí dókítà sì sọ fún wọn wípé Sisi Quadri ní àìsàn ibà pẹ̀lú ọgbẹ́ inú. Lòdì sí awuyewuye ìròyìn àgbélẹ̀rọ tí wọ́n ló ń fò káàkiri wípé Sisi Quadri kú látàrí àìsàn kíndìnrín. Àbúrò rẹ̀ àti àwọn tó súnmọ́ wọn sọ wípé irọ́ tó jìnnà sí òótọ́ ni, kò sí ohun tó jọ bẹ́ẹ̀ rárá lára rẹ̀ láti ẹ̀yìn wá.
Kó tó di pé ó lọ sí Oǹdó tó lọ, ó yẹ ká pàdé n'Ìbàdàn. Oǹdó yẹn ló change ìpàdé wa di òní. Mo tún délé rẹ̀ ní ìjarun òní tó yẹ pé ilé ẹ̀ wà ní títì pa ní not know wípé ọlọ́jọ́ máa padà gbà lọ́wọ́ wa.
Gẹ́gẹ́ bí àbúrò rẹ̀ Bámijí ṣe sọ, ó ní ohun kan ṣoṣo tí ó máa ń fún àwọn ní ìpòrúru ọkàn ni wípé ẹ̀gbọ́n àwọn kì í rí ààyè sinmi rárá. Agbára káká ni ó fi máa ń sinmi tí ó sì jẹ́ wípé iṣẹ́ níbí iṣẹ́ ní ọ̀hún ni. Eléyìí tí ó jẹ́ kí àwọn gba fóònù ọwọ́ rẹ̀ ní kété tí àwọn padà sílùú Ìwó. Lẹ́yìn ọjọ́ díẹ̀ tó sinmi tán náà ló tún fẹ́ múra ibi iṣẹ́ míì, ṣùgbọ́n tí àwọn kọ̀ jálẹ̀ fún un. Nínú ìsinmi ọ̀hún, òun náà ni èsúkè tún ti bẹ̀rẹ̀ sí i. Ọjọ́ kìíní, ọjọ́ kejì tí àwọn sì tún gba ilé ìwòsàn tí ẹbí àwọn máa ń lò lọ. Ibẹ̀ ni dókítà ni ó ti darí àwọn sí ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìmọ̀ ìṣègùn ti LAUTECH tó wà ní Ògbómọ̀ṣọ́. Títí tí wọ́n fi dé ilé ìwòsàn ọ̀hún, kò sí ohun tó jọ bíi wípé bóyá kò lè dá ara gbé tàbí kò lè dá ẹnu gbé títí tí wọ́n fi débẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn gbogbo àyẹ̀wò lọ́hùn-ún ni ọ̀rọ̀ tún wá yí bírí tí wá jẹ́ wípé ó di pé wọ́n fẹ́ gbé dìgbàdìgbà wọ inú yàrá pàjáwìrì níbi tí wọ́n ti máa ń ṣèrànwọ́ fún ẹni tí kíndìnrín rẹ̀ tí kò bá ṣe iṣẹ́ dáadáa pẹ̀lú àwọn ẹ̀rọ ìgbàlódé kí ọlọ́jọ́ tó bá a. Ìyàlẹ́nu ni ó jẹ́ fún gbogbo àwọn tí wọ́n wà níbẹ̀. Kódà kàyééfì ńlá ni nítorí pé kò sẹ́ni tó rò ó ibi tí ọ̀rọ̀ yìí padà já sí. Púpọ̀ nínú àwọn tí wọ́n jọ máa ń ṣiṣẹ́ papọ̀, àwọn ni wọ́n péjú pésẹ̀ sí ìlú Ìwó láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún un. Ẹsẹ̀ kò gbèrò nílùú Ìwó bí àwọn ọmọ bíbí ìlú Ìwó, àwọn aládùúgbò ṣe jáde pẹ̀lú ìtara láti kẹ́dùn ẹni rere wọn tó papòdà.
Tí ọ̀pọ̀lọpọ̀ wọn sì ń jẹ́rìí sí ìgbésí ayé tí ó dára tí Sisi Quadri gbé.
Ọ̀gá Sisi Quadri jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n kó èèyàn mọ́ra, tí wọ́n sì dá láti bá rìn, tí wọ́n dùn láti bá rìn. So wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n like ìbáṣe, torí mo rántí iṣẹ́ kan tí a yà ní Èjìgbò tí í ṣe iṣẹ́ gbèdúròde, so tó jẹ́ pé a jọ rìn níbi iṣẹ́ yẹn nígbà tí wọ́n ń bọ̀ nílé, tí wọ́n ń bọ̀ wá sí Ìwó padà, tó jẹ́ pé ìgbà tí ilẹ̀ ṣú, ó ní ibi tí a jọ forí pamọ́ sí. So wọ́n jẹ́ ẹni tí ó máa ń bá èèyàn sọ̀rọ̀, tó máa ń advice èèyàn, tó jẹ́ pé ọ̀rọ̀ wọn, character tó dẹ̀ tó ń lò nínú fíìmù ó yàtọ̀ gédégbé, tó jẹ́ pé ká tó lè ríru character yẹn, ah, ó máa fẹ́ lóòótọ́. Irú èèyàn pọ̀, irú Ọlọ́run ni ò sí, ṣùgbọ́n ká tó lè rí, ó máa fẹ́ ṣe díẹ̀. So ikú wọn dùn everybody, tó in fact ó dùn mí gan. Kí Ọlọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀, torí nígbà táwọn èèyàn ń sunkún, báwọn èèyàn ṣe sunkún tó bá jẹ́ pé ẹkún máa ń jí òkú dìde ni, wọ́n á ti jí, ṣùgbọ́n kò sí ní tá a fẹ́ ṣe, torí Bíbélì náà sọ pé nínú ohun gbogbo kí a ṣáà máa dúpẹ́. A dúpẹ́ pé wọn ya wèrè, wọn ò mọ fi ẹgba fún wọn lóúnjẹ, ṣùgbọ́n ilé ó dùn wá, ó dùn wá, torí ògo ńlá kan ló sọnù ní ìlú Ìwó. Kí Ọlọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀.
Láì kí ń fi ṣe ti ìwọ̀n bíntín pẹ̀lú ọjọ́ orí púpọ̀ tí ó jẹ́, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló jẹ́rìí sí wípé ìwà àmútọ̀runwá ní ìwà ìbọ̀wọ̀ àti ìrẹ̀lẹ̀ eléyìí tí ó ní.
Bùrọ̀dá Quadri jẹ́ ènìyàn pàtàkì láwùjọ, aláàánú, aláàánú ẹni tí ò tí ì ní, olùfẹ́ ọmọlàkejì. Ìgbà tí mo gbọ́ pé Sisi Quadri kú, ó jẹ́ ìbànújẹ́ tó pọ̀ fún mi, títorí wípé gbogbo àwa tá a jẹ́ youth kéékèèké tá a wà lẹ́yìn Quadri, Quadri ò sọ pé kì í ṣe èèyàn o. Bùrọ̀dá Quadri jẹ́ àgbàlagbà tó dára, tó fẹ́ lọ síwájú àwọn yòókù. Kọ́lọ́run ọba aláàánú kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, kó má ṣe ikú wọn lákùúfà o. Ká wá bá wa bẹ lọ́rùn gbogbo ẹ̀yin ọmọ aráyé, a ò fẹ́ ikú ọ̀dọ́ láàrin gbogbo wa mọ́ o, títorí wípé àwọn tó jẹ́ ògo wa lọ́sùn State náà ni wọ́n ń yọ́ lọ bí ọmọ ọ̀wọ̀. Kọ́lọ́run ó ṣàánú wa, kó bá wa fi ṣòpin.
Ó ṣẹ̀ṣẹ̀ pé ọdún kan báyìí tí ìyá tó bí olóògbé Sisi Quadri papòdà ni, tí àwọn mọ̀lẹ́bí, àwọn àbúrò rẹ̀ àti òun tí wọ́n sì tún ti ń gbèrò láti ṣe nǹkan ribiribi míì lórúkọ màmá wọn.